Adé, gbogbo ọ̀nà lọ́gbà ọ̀ torí pálẹ̀ kan ò ní lẹ́kọ́ méjì ó mọ́rìn tọ́ mi kú lónìí.
Bẹ́ẹ̀ni.
Làbárè.
Àbẹ̀ní agbọ́n tí ń gún wọn lójú tí ń gún wọn lẹ́nu.
Bẹ́ẹ̀ni, obìnrin ló ń ké sí, mò ń jí ọ ní gbèjègbèjọ gbẹ̀rìndínlógún ní mèṣí awo ló tù fẹ́.
O ṣeun. Ọ̀rọ̀ kan ló ń rú mi lójú. Ibi wọ́n ní tọ́rọ̀ bá rú ni lójú àbílẹ̀ léèrè. Ọmọkùnrin kan tí ń ṣe gángangan tí mo tọ́jú. Ń gba mo wá wájú rẹ̀ sàkún, mo rí pábìlú ń bẹ níwájú rẹ̀. Ọ̀rọ̀ yìí wá ṣe mí ń kàyéfì. Mo ní mo fi ní o wá gbà mí mọ̀ràn.
Iyùn Adé, wọ́n ní ẹ̀sìn rógun tó báyìí ní ìṣàwọ̀ wọn lóde ìtorí. Ẹ̀bì tìrẹ́pì ṣe pì òun ní ìṣàwọ̀ wọn lóde ọ̀rọ̀ ìpè. Ó dífá fún ọ̀yìn ní pinpin tí í ṣe lórí kóyèkóyè. Ṣèbí gbójújú lórúkọ tí wọ́n ń pe kú. Ọ̀dọ̀ jùjú lórúkọ tá à ń parun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́ mọ lẹ́sẹ̀ kò mọ nínú torítorí lórúkọ tá a pàṣà sí. Adétúká lórúkọ tá a pẹ̀ fún, Adérìnàká lórúkọ tá a pèsè ọ̀dàrà. Ẹ̀fún ò ní fún ọ o, èdè ò ní dì ọ o, ò ní rẹrù ẹlẹ́rù ò ní fa tiẹ̀ lọ́wọ́ o. Sórí ọmọkùnrin tó ń sọ̀rọ̀ rẹ̀, ṣe bó ni mò ń wò yìí? Àbìlù burúkú níbẹ̀ wájú rẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti ṣẹ̀ sí ẹlẹ́dàá àwọn tó bí i, pàápàá jùlọ ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni o. Sórí ó gbọ́dọ̀ lọ sí ojú orí ìyá rẹ̀ kó lọ bẹ ẹlẹ́dàá ìyá rẹ̀ dáadáa kí òkú ọ̀run kó ṣàdúrà fún. Àdúrà òkú ọ̀run ó ṣe pàtàkì nínú ìgbésí ayé rẹ̀, torí bí òkú ọ̀run ò bá ṣe àdúrà fún, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìdààmú ni o. Yóò rí imí ẹran báyìí, yóò pè lówó. Sórí gbogbo ètí sì ń rí kékeré ni o, késekése leléyìí, kàṣàkàṣà bàbá késekése ní sì ń bọ̀ lọ́nà. Àmọ́ o, wàá gbọ́ o, ìkìlọ̀ rèé o, ìwọ̀nba ni kò ṣe mọ́ o, díẹ̀díẹ̀ o, ìwọ̀nba ni tá pẹ́pẹ́ gbìjẹ yìí mọ́ o, ṣé níwọ̀nba o. Ó yẹ kó yí ọ ju bí mo ṣe sọ lọ.
Ibi tó bọ̀rọ̀
Òjìrí mo jìrìjì gbẹ́ngbẹ́lá ní ṣàwọn olóde gbẹ́ngbẹ́lá, èkìtì màgbà ní ṣàwọn olóde èkìtì màgbà, ọ̀ràn mi yàn àfìgbà gbogbo ṣàlá omi, olójigijigi lórúkọ tá à ń pa wáyé, ológbẹ́rù mi lórúkọ tá à ń pèsè ọ̀dàrà, ó sún wẹ́rẹ́wẹ́rẹ́ ní ṣàwọn inú igbó, ẹ̀gán lọ̀rọ̀ ní ṣàwọn ẹ̀bá ọ̀nà, bó ṣùmàrè bá sùn àláṣọ funfun ní màá la, ó yá máa yọ̀ bọ̀, máa yọ̀ bọ̀, máa yọ̀ bọ̀. Mo jú olówó mo jú bàbá bàbá mi lọ́wọ́, àwọn bàbá mi jápá gẹ́gẹ́gẹ́, àwọn bàbá mi jẹ gbogbo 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 lórí gbogbo lórí, ó yá máa yọ̀ bọ̀.
Olórí ẹ̀ṣọ́, irú ẹ̀mọ̀ wo rèé?
Ediri. Ediri. Àtúpà bàbá mi. Ibo ni ibi tí ń bọ̀ tó gbé fún mi? Ọwọ́ mi ọwọ́ àwọ̀. Ẹ̀gẹ̀ gbàjọ́lẹ̀ kọ́ gbàjọ́ bọ́lá. Àtọ̀tún àtòrú làbí rán lájọ funfun. Irọ́ ẹ gbọ́dọ̀ gbé. Bẹ́ẹ̀ ni àṣà ò gbọ́dọ̀ gbọmọ pẹ́pẹ́yẹ. Ẹ̀mú ò gbọ́dọ̀ múrin tí lágbẹ̀dẹ. Jẹ́kẹ́jẹ́kẹ́ ò gbọ́dọ̀ díwèrè tì. Àjọ mi dá. Iṣu parada ó níyàn, àgbàdo parada ó dẹ̀kọ́, olú parada bá padà bá fò balẹ̀, ìṣe ní pòórá.
Dúró bẹ́ẹ̀, èdè bá ní mo bá ní, ológun yẹn bá tẹ̀ mo bá tẹ̀. Àìmọ̀lùkọ́ kúkú pa ní, àìmọ̀lùkọ́ àrùn gbogbo yìí, ọ̀tọ̀tọ̀tọ̀, ọ̀rọ̀rọ̀, ọ̀tọ̀tọ̀ lájẹ, ọ̀tọ̀ lájẹ múmú, ọ̀tọ̀ lájẹ múmú,
Alágẹrẹ ṣẹnu wọn mọ́lámọ́lá lórúkọ tá à ń paládó. Adáwọn lọ́wọ́ akun ọlọ́run lórúkọ tá à ń pèsè ọ̀dàrà. Òkòkò bìrìbìrì abẹ́ni lórí fẹ́nu wọn mú jẹ lórúkọ tó ń pè yín ìyá.
Àdó mi dorí kodò ń wò ṣe ẹyẹ, àlùkò mi dorí kodò ń wò ṣe àgbà. Ilẹ̀ oríjì ọ̀nà ni mo yẹ, ìkóríta mẹ́ta àbìdí yakata, èjì ta àbìdí yakawu, ìrì aṣọ́ṣọ́ níbẹ̀ lẹ́nu aṣọ́ṣọ́, ìrì kọ̀lọ̀bọ̀ níbẹ̀ lẹ́nu lákọ̀ṣẹ́, èpè kàǹkà ní pogúnlẹ́gbèjì ọ̀tá. Àwọn ni wọ́n dá tayé, wọ́n tún dá tọ̀run. Ìṣẹ́ ló ṣẹ́gun tí gún fi pa lórí, òṣì ló ṣe kàlàmàgùn tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Bí òní ti rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ ni babaláwo fi ń dífá rọrùn. Babaláwo ti yóò dífá rọrùn, ẹ ti sàsùn pé yè.
Iná kì í gbọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́, èsì kì í gbọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀dẹ́gbò, àdáni kì í gbọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀dẹ́gbò, ìrọ̀.
Ó yá, máa yọ̀ bọ̀, máa yọ̀ bọ̀. Ikú tó lọ́wọ́ lọ́dún yẹrẹ nígbà tí ó tó bá lọ́wọ́ rẹ̀ pè mí. Wọ́n ní kó wọ́n kọ̀ọ̀kọ̀ kọ́sù, wọ́n ní wọ́n mọ̀ dúkú kékeré yẹrẹ kó tẹ̀lé ìgbẹ́kẹ̀ ẹ̀rọ pẹ̀
Bí tó bá balẹ̀, àkọ́rẹ́.
Ìgbàgbọ́ ẹnu mi ní í ṣe. Bẹ́ẹ̀ni. Ìmọ̀pá ẹnu mi ní í ṣe. Bẹ́ẹ̀ni. Orí ọmọ rẹ ló gbé ẹ dépò àwo ire. Bí ó ní kó bá lọ́wọ́ rẹ̀, ẹlẹ́yìn àyọ̀, ó ní ẹlẹ́yìn lè sí àwo. Bẹ́ẹ̀ni, nítorí pé ọmọ àwọn kì í dọ̀ràn kan kó má tan. Mo jí mo béèrè ní gbọmọ lẹ́rìn pẹ̀lẹ́ aláwọ̀ mọ̀dúrú mọ̀dúrú. Mo jí mo béèrè lábàtà, mo lérè pẹ̀lẹ́ aláwọ̀ kìnnìkìnnì. Ìlàsọgún, ìlàsọgbọ̀n, ìlà ń lọ sóde sálú ayé. Òréré àwọ̀ ayé, ọ̀ràrà, ọ̀ràrà, ọ̀ràrà àwọ̀ ìmùlẹ̀. Ó yá, ẹ parajà, etí ọmọlagídí kì í gbárò, ìyàwó tuntun ni yín.
Àìtọ́kùlẹ̀ pátá. Àìtọ́kùlẹ̀ àti pátá. Ìdí tí mo ṣe mọ̀ kọ́kúrú kúrú rẹ̀ yìí lẹ.
Ewé ẹkún ló ní kó pòrè fún ọ, ewé ìṣàmùrà ló ní kó ṣàrẹ tiẹ̀ fún ọ. Ojúmọ́ kì í mọ́ ká má fojú kan ewé àkìká. Ọ̀bàràkà, ó ti kábi kúrò lórí rẹ. Ọ̀bàràkà, ọ̀bàràkà.
Mo kí mo bá kàlà lọ́rọ̀ fẹ́ mo púpọ̀ lé mi sàn án adé láwọn ohun ọmọ rẹ̀ pa.
Ẹ ṣeun mi, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi, ẹ ṣeun, mo dúpẹ́ o. Arákùnrin, fọkàn balẹ̀. Ẹ̀yin ọ̀rọ̀ sì kù lẹ́yìn ọ̀rọ̀.